Ìjọba àpapọ̀ yẹ kó fi ti àwọn ọba ṣe ní pínpín nǹkan ìdẹ̀rùn Olúwo. Olúwo ti Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, lánàá ọjọ́ Ajé ṣe pínpín àwọn nǹkan ọ̀gbìn fún àwọn àgbàlagbà àti àwọn olùgbé tí ó wà ní agbègbè rẹ̀. Ó wá rọ ìjọba àpapọ̀ láti ronú gbígbé àwọn ohun èlò ìdẹ̀rùn palliative yìí fún àwọn tó kù díẹ̀ káàtó ní Nàìjíríà nípasẹ̀ àwọn aláṣẹ ìbílẹ̀. Ọba Àkànbí, ẹni tó ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn agbègbè tó wà nílùú Ìwó, Mọ́lásàn Royal Compound, níbẹ̀ ni ó ti fúnra rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ní ìrẹsì 5 kg àti owó. Ó sọ wípé àwọn ọba kò ní ṣe ojúṣàájú níbi pínpín irú nǹkan bẹ́ẹ̀. Olúwo náà ṣàlàyé pé púpọ̀ nínú àwọn ìgbésẹ̀ tíjọba àpapọ̀ gbé láti fi mú ìdínkù bá ìnira tí yíyọ kúrò owó ìrànwọ́ bẹntiróòlù ti dá sílẹ̀ kò tíì dé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nílò ìrànlọ́wọ́ yìí. Lákòótán, ó ní àwọn aláṣẹ ìbílẹ̀ ló súnmọ́ aráàlú jùlọ, bákan náà wọ́n súnmọ́ ìjọba àpapọ̀ pẹ̀lú. Ìdí tó fi ṣe pàtàkì rèé kí ìjọba tó bá fẹ́ pín nǹkan ìdẹ̀rùn fún aráàlú kó jẹ́ nípasẹ̀ àwọn aláṣẹ ìbílẹ̀. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.